An gaishe ka Almiskin, gaishe ka Miskin, an gaishe ká Mufti Diya. An gaishe ká Mufti Diya. An gaishe ká Mufti Diya. Lafiya Almiskin, gaskiya gaishe kú dá kyau, you are welcome, Baba Almiskin.
Doctor. Wọ́n lè máa wọlé ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n lè kú Grand Mufti. Ẹ ṣe ká Grand Mufti. Wọ́n lè kú bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n lè kú Chief Imam Ògbómọ̀ṣọ́. Wọ́n lè kú Chief Imam. Wọ́n lè kú bàbá Mufti Gèrè. Ẹ ṣe ká Mufti Diyar. Ẹ ṣe ká Mufti Diyar. Wọ́n lè kú bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n lè kú Chief Imam. Wọ́n lè kú Chief Imam. Wọ́n lè kú Chief Imam. Ẹ ṣe ká Mufti Gèrè. Ẹ ṣe ká Mufti Gèrè. Ẹ ṣe ká Mufti Gèrè.
Gidan Mufti. An gaishe ka Gidan Mufti.
Wọ́n lè kú bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́.
An gaishe ká Imam Ògbómọ̀ṣọ́. An gaishe ká
Wọ́n lè kú Chief Imam Ògbómọ̀ṣọ́. Wọ́n lè kú Chief Imam Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣe dáadáa rẹ wa.
Gaishe ka Chief Imam. Gama hannu lafiya. Musabaha daidai waliyin Allah.
Alhamdulillah.
Gaishe ka Mufti Diyar. Gaishe ka Dr. Murtala. Hai.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله. Ọlọ́run fi náà balẹ̀ jù báyìí lọ. Ọlọ́run gba sàárà yín jù báyìí lọ. Ọlọ́run sì jẹ́ pẹ́ fún wa. Bàbá wa Mufti Diyar. Wa Sheikh Suleiman Farouk Al-Mustafa OON. Àwọn ni wọ́n wá pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà. Bàbá ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yẹn. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá kí yín, wọ́n sì wá kí ojúgbà wọn. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin, wọ́n wá kí olólùfẹ́ wọn. Wọ́n wá dúpẹ́ fún yín, bàbá wọn Ògbómọ̀ṣọ́ wọn wá jù láti wá dúpẹ́ fún yín pé gbogbo ayé ní ń dúpẹ́ fún yín. Gbogbo ayé ní yìn yín látàrí tẹ́ ẹ ṣe yìí pé ọ̀dọ́ báwọn náà ṣe jọ́dọ̀ táwọn gun àyè àwọn baba ńlá wọn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà mú ọ̀dọ́ láti jẹ́ sífìmọ̀ gbogbo Ìlọrin. Àjọṣepọ̀ Ìlọrin pẹ̀lú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àlùfáà àgbáyé ó kì ó sì nípa náà làwọn ní káwọn wá kí n ṣe abámúṣe ẹgbẹ́ náà. Bí bàbá wọn ṣe sọ fún mi, bàbá mọ́ àti wá jíṣẹ́ fún wa pé ń bọ̀ wá, pé ẹ̀ ń bọ̀ wá kí wọn, ẹ sì fẹ́ wọ́n fún yín ládùúgbò bá ní ara ẹ̀yin gan làwọn fẹ́ kẹ́ ẹ fún àwọn ní àdúrà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين.
آمين.
أصلي وأسلم على المبعوث رحمة للعالمين سيد الأولين والآخرين سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
Mo kí bàbá wa ọlọ́lá wa bàálù lọ́rùn.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Wíwá bí wa ní àárọ̀ yìí, àwa kí bàbá ní bí wọ́n kú oríire.
Alhamdulillah.
Gbogbo ayé ló gbà pé ń tẹ́ ẹ ṣe dà.
Alhamdulillah.
Níjọ́ míì a máa ṣe nǹkan wá ní èèyàn lè ṣe nǹkan kọ́ mọ́ kù bì kan. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe àti rẹ̀ nìkan tó sọ pé bí ó kù sí.
Alhamdulillah.
A sì lè rí àfẹnijẹ́ ọba sọ pé nǹkan kan ń ṣe òun ló kù. Mo kí yín púpọ̀.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bàbá mufti bí wọ́n ti wí lọ́ọ̀kan.
Àmín mufti
Mo kí bàbá mufti pọ̀ torí pé àǹfààní tá a rí àwọn ọlọ́run sábà. Àkọ́kọ́ kọ́ leléyìí tí máa wá nú ààfin eléyìí ṣàkọ́kọ́ àti wá àti wá àti wá.
Ṣùgbọ́n ká wá sọ̀rọ̀ wájú bàbá wa ọba àkọ́kọ́ lélẹ̀.
Gaishe ká Mufti Bihar.
Àpọ́nlé Àtọ́lá yìí bàbá wa mufti ni.
An gaishe ká Mufti Bihar. Gaishe ká OON.
Yẹ́bà mufti sọ fún wa ní olé lẹ́ẹ̀kan pé àjọṣepọ̀ tí ń bẹ láàrin Ìlọrin àti Ògbómọ̀ṣọ́ ti pẹ́. Ìtàn tẹ́ ń wí fún alẹ́ nǹkan nínú táwọn bàbá wa sọ fún alógbòmọ̀ṣọ́ ni pé wọ́n ṣe àlèmí l'Ógbómọ̀ṣọ́. Kábíyèsí ti ń bẹ ní lórí àpèrè ńjọ́ náà ní bàbá wa tó yèjẹ Àkànní, òun lọ́ba tí ń bẹ bẹ̀ ńjọ́ náà. That was around 1779 sí 1825, àsìkò tó bá yẹn jẹ́ nìyẹn. Nígbà náà ni bàbá wa ṣe àlímì ni wọ́n wó Ògbómọ̀ṣọ́. Wọ́n wá ń bì kan náà àgbàlagbà wa léèrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé gbogbo òlu tí àwọn èèyàn bá dé láyé, wọ́n máa ń lágbolé ń bẹ̀ pé ilé tó dé sí ni, pé ilé rẹ̀ ni. Ó dá níbo ilé iṣẹ́ àlímì ní Ògbómọ̀ṣọ́? Ńgbà wọ́n dé, níbo wọ́n dé sí táwọn ọmọ sọ pé ilé iṣẹ́ àlímì nù? Bàbá wa tí mo bi léèrè níjọ́ náà lọ́hùn, wọ́n wá ń sọ fún mi pé àrárá o, ńgbà sí àlímì dé, ibi wọ́n dé sí gan-an níbi tá a kọ́ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ sí. Bàbá tí wọ́n bí bẹ́ẹ̀ sì ń bẹ láyé, wọn ò tí ì kú o. Bàbá wa Mọ́gàjì Aburúmọ́kù, bàbá wa Lámídì Sàlámì Adébóyè Ìtàbíyì, àwọn ní Ṣọ̀ún Ìjẹta. Àwọn ìfún wọn sì ń bẹ láyé, wọn ò tí ì kú o, torí ọmọ ògbèrú pé níbo nìtàn yìí ti wá. Wọ́n ní ọ̀gangan bó gan ni wọ́n dé sí. Wọ́n níbi tí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ wà lónìí o, orígun kan ń bẹ níbi tí iṣẹ́ àlè dé sí. Ibẹ̀ ni wọ́n ti máa kírun, ibẹ̀ ni wọ́n ti ń ṣàlùwàlà, ibẹ̀ ni wọ́n ti máa ṣàdúà. Wọ́n ní tó bá wá dijọ́ míì, wọ́n á dìde níbi tí wọ́n dé sí yẹn, wọ́n lọ kí bàbá wa Ṣọ̀ún gbà náà láàfin, Ṣọ̀ún tó yèjì Àkànní, wọ́n lọ kí láàfin. Wọ́n máa ń lọ bẹ́ẹ̀, wọ́n máa ń lọ bẹ́ẹ̀ tí tọ́lọ́run fi sọ pé ò tí ì débi tó jókòó tí wọ́n fi wá ń bọ̀ lọ rẹ̀. Àwọn Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣàánú wa, àfẹ́ jẹ́ tán ní ìbá ṣe bí ọ̀dọ́ wa ní. Sọ torí bẹ́ẹ̀, àjọṣepọ̀ ọgbà náà ni ọ̀wá tán dùn ní. Ọba àlejò ọlá ò ní jẹ́ ọtán láéláé. Ọba àlejò ọlá ò ní jẹ́ ọtán láéláé. Ọba wọn bá mú kí yẹn kú oríire. Inú wa tún wá dùn pọ̀ gan pé irú wa lẹ́yàn ẹ̀gbọ́n ọ̀gbá burú jó ni á. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ palẹ̀ mọ́ pé ọjọ́ náà pẹ́ kó gùn, àníyàn yìí kọ́ ló ń jẹ́ ọ̀sẹ̀. Mo ṣàdúrà kan jímọ̀ fún bàbá wa ìmáàmù ńgbà tí bàbá ọba ìlú Ìlọrin tá a gbọ́ kéde pé wọ́n yàn wọ́n. Gbogbo àwọn àgbàlagbà wa nílùú ìlú wa ṣe ha, mo ní ẹ má ṣe ha. Gbogbo ẹni tí bá ń fẹ́ kẹ́mi òun gùn gbọ́dọ̀ ronú kú sẹ́nìkan. Mo ní bàbá wa ìmáàmù Ìlọrin tí wọ́n jẹ yìí o, èmi ń tèmi o, èmi ọ̀bẹ lọ́hùn kí n má sáré wọn. Gbogbo àwọn èèyàn wá wò pé ẹlòmíì ó kọ lẹ́nu àti sàmí ń jí màmú ti ṣe olórí mẹ́mbà rí. Wọ́n pé irú àdúrà wo ni ìmáàmù ṣe yìí? Mo ní àà lọ́jọ́ orí 42 ni ìmáàmù tá a ṣẹ̀ṣẹ̀ yàn. Èmi 45, mo gbọdọ̀ mẹ́ta lọ́wọ́ wọn nu. Ṣé bẹ́ẹ̀ náà ni? Má bínú o. Now bí n bá wá sọ pé kí n mọ sàárè wọn, ìtumọ̀ ẹ̀ ní pé mi náà ń bẹ lọ́hùn kí n tètè lọ. Mo ní lójú tèmi yóò, Ọlọ́run ní jẹ́ kí wọ́n tún jẹ ìmáàmù Ìlọrin mi mọ́ lójú tèmi. Wọ́n á ṣe ládùúgbò pé kọ́lọ́ jẹ́ mi tèmi ní ogún o, bá lo bí 80 lórí ààyè yìí kí ẹ máa lọ. Bí bàbá wa ìmáàmù Ìlọrin jọ́ tèmi bá wá lọ láì mọye ọdún kan, wá sọ fún ọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ o, àwọn náà wá kí wa l'Ógbómọ̀ṣọ́. Èyí ò ń pè mí ju kémi tó wá wá bí tí wọ́n ṣe jàǹdà ìmáàmù mi lọ. Ẹ o, bàbá wa ọba àlú Ìlọrin pẹ̀lú ògbọ́nà ẹ̀mí yóò kún dáadáa. A nígbà ẹlẹ́sìn tó bá mọ̀ pé àwọn àlejò pọ̀ tí ọmọ fẹ́ wá. Allah akbar. Bàbá mufti, ẹ máa ṣeun. Bàbá mufti, ẹ ṣeun. Bàbá mufti, ẹ ṣeun. Bó bàbá àlú Ìlọrin yóò ṣe jáde nítorí tèmi tí ọba sí àná ọba. Ọlọ́run má ṣe àbá ọlọ́run àdókì. Ẹ sọ pé Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sàtíyà jẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ. Sàtíyà jẹ́ pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ pẹ́.
Níràdàbà àrọ̀bà lọ́rùn, aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè. Bàbá mú ti yá ilé tí mo wí o. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn kábíyèsí. Ẹ má ṣe é pọ̀ iwájú wa wọn, ẹ má ṣe é pọ̀. Sẹ́ẹ̀rí bá a bá dákọ̀ wọn l'Ógbómọ̀ṣọ́, tá a bá dákọ̀ Ṣọ̀ún, wákàtí mọ́ dá ńlá máa dá lẹ́ẹ̀kan náà. Tẹ́ ẹ̀ pé tí wọ́n bá ti dákọ̀ ọba ńlọrin bí a ṣe ṣe lẹ́ẹ̀mẹ́ta, a wá ṣe wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa. Ṣùgbọ́n táyé pé l'Ógbómọ̀ṣọ́ ni sẹ́wọ̀n pé kí wọn bàbá ti wọ ọ̀pọ̀ tó bá wọn, kí wọn ọ̀pọ̀ tó bá wọn, èyí náà lẹ́ ń kọ́ wa ní kéwú. Wọ́n bá ti dá akọ̀sọ̀ ń báyìí lẹ́ẹ̀kan náà lẹ́gbọ̀n yẹ ní yẹ̀yẹ́ lé ayọ̀ bá kalẹ̀. Rírọ̀ ní ràdàbà àrọ̀bà lọ́rùn. Aṣọ lèkelèké kì í dọ̀tí. Ọwọ́ ọ̀la ọba àtòkè. Àwa náà méjèèjì òkè báyìí níbi afẹ́ ọ̀gá nínú àwa máa nà lọ. Bá a ti wí l'Ógbómọ̀ṣọ́ ohun tẹ́mi àwọn ọba wa fi máa ń gùn pẹ̀lú àlàáfíà àtọ̀pọ̀ àrísìkí. Irú ohun náà tó jẹ́ ohun ìpìlẹ̀ àwọn bàbá wa. Èyí tí mo wí, wákàtí ẹ̀rí tí mo wí, wákàtí tó ti pẹ́ ni o. Èmi ni ìmáàmù 13 l'Ógbómọ̀ṣọ́ o. Láti ìmáàmù àkọ́kọ́ ni wọ́n ti máa wí fáwọn ọba bẹ́ẹ̀ o. Bàbá wa Nafiu Ọ̀nàníyì Abógundé, àtìgbà náà wọ́n ti máa wí o fún gbogbo àwọn ọba yẹn, ẹ̀mí wọ́n sì máa ń gùn pẹ̀lú àlàáfíà. Ẹ o, akànfẹ́ fi eléyìí tá a fẹ́ bàbá wa bá tẹ̀lé a fẹ́ fi kún ti gbogbo àwọn àìmọ̀ tó ti lọ fún l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n máa wí fáwọn ọba pé bí tí gbà l'Ógbómọ̀ṣọ́ òun kọ́lọ̀ ń jẹ́ ọgbà ń bí yìí náà kí wọ́n tẹ́ ẹ tó wá kó àwa tá à ń lò torí pé Ìlọrin lọ́kọ̀ àwa ń kíw Ìlọrin làáfà wa nígbà tá a tún wálé àfà wa náà báyìí ni tí àdámà ni wọ́n kémi kí mọ̀rìkàsí lèmi tí mi ò sì lòdì sádàbí àti zùmọ́ra àti gbogbo nǹkan gbogbo alájọ ń ṣe. Náà kéwú tí Ìlọrin kọ́ wa náà látún ṣe kí ni o là ń gbé káàkiri. Tẹ́rí pé Ọlọ́run ṣàánú wa gan pọ̀ gan. Torí bẹ́ẹ̀ á wà fi ohun Ògbómọ̀ṣọ́ òun wí wákà bá àti máa wí fún bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin. Pé yẹ ní yẹ̀yẹ́ lé ayọ̀ bá kalẹ̀, rírọ̀ ní ràdàbà àrọ̀bà lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè. Ọba wa tí a wí, ọba wa ti dé, onílé pọ́n balẹ̀ àníládá, balẹ̀jò pọ́n balẹ̀ àrírọ̀rùn, àwa tá à ń pọ́n balẹ̀ ká máa ṣòfò ọmọ. Yẹ̀yẹ̀lé ayọ̀ bá kalẹ̀, rírọ̀ ní ràdàbà àrọ̀bà lọ́rùn. Aṣọ lègelège kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè. Bá a ti wí ohun bàbá wa ìmáàmù ìjẹta, táwọn bá wa wí délẹ̀ bẹ́ẹ̀ táwọn fi kún un fátíà méjì wọ́n wí. Fọba ọba ti ké fátíà méjì wọ́n wá dìde, ẹ̀mí àwọn ọba sì ń gùn. Fátíà méjì náà láàkàn tó ṣe bí bàbá wa aláwìyé tí máa ń ṣe nù. Tẹ́mi náà bá ti jókòó láyé ìmáàmù bá bàbá wa aliskiro bìlà. Èèwọ̀n afẹ́ máa rántí ìṣesí àwọn bàbá lọ́kọ̀ọ̀kan láti máa mú ìṣesí wọn wá. Ó lè dọ̀la kan káwọn tọ̀la náà lè mú ṣe sí tèmi náà. Èmi ò tí ì máa mú ṣe sí tèmi bóde tí wọ́n ni mo máa lò láwọn àyè tí má ti jókòó láyé ìmáàmù. Bàbá wa ìmáàmù jẹ́ ta lókun wọn sọ fátíà méjì ni wọ́n máa ń ké tí wọ́n bá ti ṣe tán fún gbogbo àwọn ọba. Ọlọ́run sì ní kẹ́mi àwọn ọba yẹn gùn dáadáa. Ẹ ò fátíà méjèèjì tá a fẹ́ ṣe yìí, a fi kún gbogbo eléyìí tí bàbá aláwìyé ti ṣe. Abẹni Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọgbà bíi tàwọn tànà. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب. Bàbá wa miskin billah akínyẹ̀ ṣe.
Àmín Mufti Bihar.
Ọlọ́mọ wa dúró tì. Ọlọ́mọ ní jẹ́ ẹ máa padà sí i. Sọ pé lẹ́wọ̀n máa wà títí láéláé. Bàbá wa mufti lẹ́wọ̀n máa wà títí láéláé. Nínú ọ̀la ńlá pẹ̀lú dẹ́ra lẹ́wọ̀n.
ألم نشرح، بسم الله الرحمن الرحيم، ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك.
Àmín bàbá wa ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Àmín.
Bàbá Mufti ní ẹni tó jẹ́ àfa àgbà l'Ógbómọ̀ṣọ́, wọ́n tẹ̀lé bàbá ìmáàmù àgbà wá, wọ́n ló kọ àfa àgbà ní wọ́n ń jẹ́ olóko àfa àgbà, wọ́n ní kí wọ́n wọ̀ wájú wáyé. Wọ́n ló kọ àfa
Olóko àfa àgbà.
Wọ́n lè kó olóko àfá àgbà. Bàbá lè kó olóko àfá àgbà. Bàbá lè kó olóko àfá àgbà.
Wọ́n ló kọ àfa àgbà.
Bàbá lè kó olóko àfá àgbà.
Ló kọ àfa àgbà Ògbómọ̀ṣọ́ ọ̀rẹ́ ìjòkó. Wọ́n ló kọ àfa àgbà ní ó kọ yín bàbá. Allahu Akbar.
صلوا على النبي الكريم.
Sallallahu alaihi wa sallam.
صلوا على النبي المصطفى.
Sallallahu alaihi wa sallam.
Kò tún sí ọ̀rọ̀ kankan mọ́ nígbà tí bàbá ìmáàmù ti sọ̀rọ̀, ṣùgbọ́n màá gbé kíní fún apẹ́ kásá sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ìṣẹ́jú kan. Ṣe rí mítà tí mo lè mufti, bàbá wa sọ pé a jẹ ọ̀pọ̀lọpọ̀ gbèsè ní Ìlọrin ní tá a dúpẹ́ rẹ̀. Yẹn ni pé gbogbo ohun tó àyíká máa wá sí Ìlọrin, ká máa wá dúpẹ́, ká máa dúpẹ́, àwọn ọ̀dọ́ dúpẹ́. Ṣe rí ọkọ̀ yẹn, àwa ní ìsìn kéé pé kéwù kan láké ọkọ̀ ló rò wá. Bàbá tó bí bàbá mi ní jẹ́ ṣéwù tàyà. Bàbá yẹn, bàbá mi nìkan ló wá kú fún lọ́mọ tó ń bàbá mi wá fẹ́ yàwó tẹ́ fẹ́ yà wá. Láti inú oyún wọn ni bàbá ti sọ pé wọ́n lọ́hùn, oyún tí arábìnrin yìí ní, tó bá jẹ́ pé obìnrin ni wọ́n lọ́hùn yìí sọ́kùnrin, ìyá jẹ wá, ìyá kéwù jẹ wá lé wa. Bí a bá bí ọmọ náà tán, àfáàlì mi là sọ. So ó kọ lọ́wọ́ àwọ̀ àwa àwọn ọ̀lọ́ àdàbí àlọ́ kankan abẹ́rẹ́ kẹ́mẹ́ orúkọ ọmọ tí máa ru ọmọ òní. So even dad mi ò fẹ́ ká ẹ grandfather mi kò fẹ́ ká kàwé, wàláhì kò fẹ́ ká kàwé. Nígbà àwọn ẹbí mi tẹ́tí mọ tó bọ̀ ọdún 6, bàbá ní Abdulwahab díẹ̀ ní jẹ́ pé ọmọ yìí ẹ lékewu Kamalu náà lọ, torí bàbá Kamalu làwọn ọmọ ẹ pé Kamalu làwọn ọmọ ẹ wí, lékewu Kamalu náà lọ. Wàláhì màmá wọ́n bẹ̀ wọ́n ní tó fi kàwé 6, màmá kàwé 6 tẹ bàbá ní ìtìmọ̀tò ọ̀rọ̀ Ọlọ́run kọ́ bá yọ ọjà àfáà ni. Wàláhì wá wo oko tí màá ru ọmọ. Nígbà táwa ka secondary school tá a kà tán, ọ̀rọ̀ bàbá wa ṣẹ, wọ́n ní kíní kan máa já kíní kan sọ lọ́dún ní wọ́n ní pé àìríṣẹ́ ìjọba ló ti ká wá kéwú ní Abẹ́òkúta. Abẹ́rẹ́ mẹ́wọ̀n ọ̀rọ̀ bàbá náà wá ṣẹ lórí wa, ó kọ lóró wa.
Alhamdulillah.
Wàláhì àwọn kan fẹ́ fẹ́ ọmọ ní Ògbómọ̀ṣọ́, Ìlọrin ni wọ́n, èmi ni wọ́n mọ̀ àwọn Amẹ́ríkà l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ní bàbá àwọn Amẹ́ríkà l'Ógbómọ̀ṣọ́ o, ẹ̀yin ni a fi ṣe ẹ̀ ǹjọ́ àtọ́ ẹ̀ ǹjọ́ tọ́ náà tí wọ́n fi tó fi róbìn fẹ́. Màmá báwọn Ìlọrin lẹ́yìn wọn rí mi wọ́n dúró ní Aláàjì èwo ní sí pẹ̀lú Ìlọrin, mo ní ẹ̀mọ́ ọkọ̀ mi ni àwọn ọmọ mi mo kó lẹ́yìn.
Lọ kó lóko àfá àgbà.
Lóko àfá àgbà.
Yóò láì kọ́ mọ́ nú wọn o. Sọ àwa ẹbẹ lọ́wọ́ ọba bàbá nítorí wọn bá ṣe fún yín nípa ọ̀rọ̀ tí mọ́mù tí wọ́n yẹn yìí, àwọn olóṣèlú gẹ̀ Ọlọ́run ṣe fún wọn. To be specific, except ẹ Kwara yìí, gómìnà jẹ́ yẹn ní ìsìn gẹ̀ wọ́n fẹ́ ṣe contest wọlé, ó ṣe primary, ó tutù ní kò tí ì ní ní. Nítorí wọn ṣe fún àmì ò tí wàá rí ibi tẹ́gbẹ́ yẹn mọ́mù kan rí tó wà pé sùn bíi tìlọrin. Wà láì tàláì àwa rí complain ní jẹ́jẹ́ wọ́n sọ ní àbà torí Ọlọ́run máa kẹ́yìn, a máa kẹ́ ẹlòmíì gbà mí kò lẹ́kọ̀ọ́ ní kẹ́, a sì máa kẹ́ ẹlòmíì kò ní kẹ́. Bàbá Ọlọ́run kẹ́yìn ókè.
Alhamdulillah.
Àtúbọ̀tán yín Ọlọ́run jẹ́ ọdún.
Àmín Ọlọ́run yìí. Àmín.
Ẹwà wúre.
Àmín mujajjad Usman.
Àdúrà bàbá wa jọ̀run tí a fi parí gbogbo àdúrà nù. Wọn á ní wọ Ọlọ́run arúgbó ọlọ́mọsàjà sọ̀rọ̀.
Àmín.
Ẹgbàá gbèjè yẹn ó lù wọn sọ̀rọ̀. Ọlọ́mọsàjà sọ̀rọ̀ bàbá.
Àmín àlùbáríkà ṣe wà á lì mí.
Àwọn akẹ́rẹ́ gbogbo tí ń ṣẹlẹ̀ gbogbo ṣe ní Ìlọrin à ń fọ́lù rẹ̀. À ń mọ́nítọ̀ gbogbo ẹ̀, wọ́n sì ń ṣàdúrà fún yín bàbá. Ọlọ́run jí Kẹ́mi yín ogun.
Àmín, àlùbáríkà
Èyí tó ṣe lórí tí mọ́mù yìí gan. Kódà president Ọlọ́run sórí ẹ̀ fún. Àwọn candidate kan bẹ president tó ní interest nínú ẹ̀ fún wọn wọlé.
La ilaha illallah.
Wọ́n ṣe primary, wọ́n ṣe consensus. Irú tí lọ́rí làbá pèdè consensus mọ́. Bàbá eléyìí ní ìgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Wájú yín ẹni pé wọ́n tẹ̀ fẹ́ jẹ́ òye ti bàbá Aláwìyé, wọ́n yẹ delegate lọ́dọ̀ yín, ẹni sẹ́ǹdì delegate sọ́hùn nípa pé gbé kádàrá ń kọ́ ẹni tí ọba gbá kádàrá gbé ọgbà kodoro gbogbo ojú tí ẹ̀fẹ̀ ní afagilé o, bàbá gíga kọ́ fagilé, Ọlọ́run náà fagilé nígbà abẹ́ fagilé ti Buhari ẹbí òfin pẹ̀lẹ́ bí wájú pé káàbò ó ní kò ní bàjẹ́. So masha Allahu kana wa ma lam yasha lam yakun law kana àdìbàgẹ́ báyìí fún un. Ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ńlẹ̀ lágbára ni bàbá ẹgbẹ̀rẹ̀ ọlọ́sàn jẹ́ sọ̀rọ̀.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Olóko àgbà. Olóko àgbà. Olóko bàbá olóko àfà àgbà.
Bàbá wa ti sọ fún wa nígbà tá a ní bàbá ní ó ṣàdúrà ní gbogbo ọ̀rọ̀ táwọn bá sọ, bàbá àmọ́ má gbà lóko wọn sọ ní kò sọ. Àwọn ni pé ní táwọn fi rán ni pé àwọn bẹ́ẹ̀ bá ti sọ tán, ká kàn sọ pé àmín.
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 Àmín. Àmín mufti bihar.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين.
Wọ́n wá ní bàbá wa ìmọ̀ wá gbà l'Ógbómọ̀ṣọ́, ilé yìí lẹ wá.
Olóko bàbá àgbà.
Kí ẹ káàbọ̀.
Ògbómọ̀ṣọ́.
Bàbá wa sọ wọn àná, bàbá wa yìí, bàbá àwọn ni wọ́n máa pè wọ́n. Bàbá wa wà kọ́dà gbogbo àwọn ará mi lọ. Bàbá sọ wọn sọ tàná, bàbá Jimoh Àjàgùngbadé, bàbá wọn rán mi lọ dáadáa, mo lọ bá wọn. Kọ́dà dì sí àwọn ọmọ wọn sì ń ṣe bàbá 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 mi bàbá mi wọ́n pè wọ́n. Wọ́n nílé yín lẹ wá o, ẹ sì máa jìnnà sílé, ẹ bá ti rí mú ẹ ti wọlé.
Àmín mufti bihar.
Àwọn ẹ̀ka sọ fún yín.
Gaishe ga OON.
Àti mọ̀ pé ń bọ̀ wá ni ó yẹ ká ti bu fúra kalẹ̀ kẹ́ ẹ mú kẹ́ ẹ sì mú wàrà tútù kẹ́ ẹ tó máa lọ. Àmọ́ bẹ́ẹ̀ gbà tó ti wá rí iná, kò sí èèyàn lé wá ní ọba ọmọ rí nǹkan fà lọlé wọn ní ká kó ráìsì báàgì 2 sí yín nígbà kẹ́ ẹ máa kó lọlé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala
Àmín dọ́kítọ̀. Àmín mufti bihar.
Wọ́n lè kú bàbá wa mufti, wọ́n lè kú mufti ngèrè.
Gaishe ga mufti gari. Bàbá gari ya gaishe ga mufti gari.
Wọ́n lè kú bàbá wa ìmáàmù àgbà. Wọ́n lè kú mufti ngèrè. Wọ́n lè kú ìmáàmù àgbà. Wọ́n lè kú bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n lè ṣeun. Wọ́n làwọn ń gbádùn yín, Ọlọ́run jẹ́ iná gbádùn ara yín. Wọ́n lè kú bàbá ìmáàmù àgbà. Wọ́n lè kú olóko àfa àgbà. Wọ́n lè kú olóko àfa àgbà ẹ̀sùn wọn. Olóko àfa àgbà. Olóko àfa àgbà ẹ̀sùn wọn. Wọ́n lè kú olóko àfa àgbà. Wọ́n lè kú olóko àfa àgbà. Wọ́n lọ́wọ́ jẹ báyìí dáadáa. Wọ́n lè kú jẹ mọ́ ọlọ́wọ́ jẹ báyìí dáadáa. Wọ́n lè kú bàbá ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́.
Àmín ọ̀kan lọ́mọ. Àmín mufti gari.
Abákí ọ̀kan lọ́mọ.
Àmín mufti gari. Àmín mufti gari. Gaishe ga OON. Àlàáfíà tó péye lọ́wọ́ sà máa ṣe fún yín. Àtàlàáfíà tó nára tán. Àmín mufti bihar. Agbọ́bẹ kó mẹ́ náà.
Èwo mẹ́ sáwàlá ní.